Òun la fi ń gbéra, à ń lọ ní abala kejì ètò yìí níbi tí a ti lọ máa ṣàlàyé. Abala kejì fẹ́ ju abala àkọ́kọ́, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá fún wa, ẹ̀yin náà lẹ máa yanjú ẹ. Ṣé ẹ mọ̀ pé a ti máa sọ fún yín pé ní tiwa àwa kàn máa mú ọ̀rọ̀ wá ni, tá bá ti rí gbá mú a máa mú wá fún yín, tá bá dẹ̀ ti mú dé ó ti dóúnjẹ etí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin lẹ máa wá decide. Tó Wùmí padà kojú tàbí kí n sọ pé kóró ojú, tọ́ba léèyàn kóró ojú, ẹ ti mọ̀ pé ó padà fi àìdùnnú rẹ̀ hàn lórí nǹkan tí Kàrímọ́ sọ. Ṣé Kàrímọ́ ló wá ń parọ́ ni àbí Wùmí? Ibi tá à ń lọ nìyẹn o. DJ Babs J, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá, ǹjẹ́ a kí gbogbo àwọn ará ilé wípé a dúpẹ́ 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 pé wọ́n káàsán, wọ́n káàárọ̀, wọ́n káàsán, wọ́n ká ṣáà àwọn kan sì máa wà láàárọ̀ ṣáàlàyé ní dèdè àti ó lè jẹ́ irú àwọn tó wà lọ bí ọ̀rọ̀ bí àwọn Australia, bí àwọn Australia.
Ẹ wo sẹ́ńtà máìkì yẹn. Àárọ̀ àgọ́ lè wà láàárọ̀ o, because to five lawa àti ẹ̀ lè wà lóru tiwọn. Ẹ lè pẹ̀kẹ́ ẹ ló ṣáìdì ẹ ló mọ̀ sùn lọ́wọ́ bóyá láago 4 ìrọ̀lẹ́.
Mo tún lọ wà lẹ́yìn láàárọ̀. Ìjà ní ká máa kí gbogbo yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ wà pátápátá. Torí lápá ibi táwa wà yìí, àwa ti ń bọ́ sọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Inú mi máa ń dùn tọ́wọ́ ọ̀rọ̀lẹ́ bá ti ń tó báyìí nírú àsìkò báyìí. Ẹ ní kí nìdí? Alájà yìí náà ti mọ̀.
Ẹ má wulẹ̀ sọ̀dí
Àwọn tá à ń gbàgbọ́ báyìí, àwọn tá kù lọ iná ni.
tákù lọ́yìí.
Torí àwa ti ń gbọ́ aago 5 lọ ní apá dédé ibi táwa wà yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ní tẹ̀ ń gbọ́ wá, tẹ̀ ń dúró nídúró wípé a fẹ́ wo, a fẹ́ gbọ́ bí tí ntí Wùmí tóun náà tún reply lórí ó sọ̀rọ̀
Ah, torí bóyá Kàrímọ́ ló ń parọ́ ni o, bóyá Wùmí ni o.
àti àwa mọ̀ báyìí. Àní Aláàjì, mo tún lórin, ẹ tún ní nǹkan rin.
Ọyẹ ẹ̀kọ́ rẹ̀.
A ò ní fọwọ́ kàn wọ́n fúnra ara wọn ni wọ́n máa ṣubú.
Ah, níbo ni ẹ mọ̀ parọ́ níbo ẹ ti rọrùn ẹ̀kọ́ rẹ̀.
Orin yìí tí mo ti mọ orin yìí sí, á ti lé more than 15 years.
Ah ah, níbo ẹ ti gbọ́?
Ah, bàbá mi kan kọ́ ló ń dẹlẹ̀ fún bàbá Sùwé, òun ló kọ orin yẹn.
Ok.
Ó ń bá yàn jà, ó ń bá yàn jà, kò wá fẹ́ nu ẹni yẹn.
Pé a ò ní fọwọ́ kàn wọ́n.
Ibi tí ẹni yẹn ti ṣe gidigidi tó máa nu onítọ̀hún, bí tẹ́ni yẹn ti ṣe gidigidi tó ti fẹ́ so mọ́ ẹni yẹn kọ̀ ṣubú ni, ó kọ̀ ní a ò ní fọwọ́ kọ̀.
Ok, ó dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ tó máa dun nítọ̀hún.
So àwa fúnra wa sẹ́rí àṣírí ọ̀rọ̀ ń jáde nínú gbogbo báwọn ti sọ wípé àwọn fẹ́ máa defend ara wọn, àṣírí dẹ̀ tún tú jáde.
Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans wa pátápátá, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé àwọn fúnra wọn ọlọ́pọlọ èèyàn ni wọ́n. Ṣẹ́rí Aláàjì ti fi àwọn nǹkan kan, àwọn òfin kan dè yín lóòótọ́, àmọ́ bóyá lẹ́yìn ètò ẹ lè lọ máa ṣe àwọn nǹkan yẹn, because ibi tínú bá tẹ́lòmíì bá gbọ́ ọ̀rọ̀ tó gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n á dẹ̀ wò pé àhàhà sórí yín ò pé ni.
Àwa rò pé ta ló wá ń parọ́,
Ta ló ń pè inú sọ̀rọ̀ tẹ́tí ẹ̀ sọ yìí, ṣé ẹ sọ sọ́wọ́ tẹ́ ẹ gbèsè tí fúnra yín, ẹ jẹ́ ń gbọ́ wò kí n tí ẹ kọ́kọ́ tẹ̀sẹ̀ tó dùn létí,
pé ẹjẹ́ ń gbọ́ wò kí n tiẹ̀ kọ́kọ́ tẹ́sì ẹ̀. Bórí bá dùn bí òdùn, wọ́n lẹ́yìn tó kọrin náà máa gbọ́ fúnra ẹ̀.
ó máa gbọ́ fúnra ẹ̀. So òun ló máa jẹ́ kí inú bí ẹlòmíì kẹlòmíì ṣì wà wò pé aláàjì báyìí ni kàṣà báyìí káwòdì.
Àwọn ò gbọ́ fúnra wọn o.
Àmọ́ aláàjì ti fi bọ́, wọ́n ti fi padlock yẹn, wọ́n fi lọ́ọ̀kì wa lórí ètò. Àmọ́ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé sórí ètò, àti rẹ́dì, sẹ́yìn náà ti rẹ́dì, ẹ̀já máa bí
Àwọn náà ti rẹ́dí. Tó ẹ má jẹ́ kí á gbára wa lásìkò, ẹ jẹ́ àkọ́kọ́ lọ kí àwọn iléeṣẹ́ tó ń ṣonígbọ̀wọ́ ètò yìí. Ìṣẹ́jú kan náà ní kẹ́ ẹ fún wa o láti fi lọ kàn sí wọn ní iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àlùbáríkà náà ni o. Láti 2021 tá a ti ń polówó wọn, àwọn tó ń ra product wọ́n sì ń jẹ́rìí sí dọ́là wípé product yẹn tó bá wá níbẹ̀. Gbogbo ẹ̀yìn èèyàn, promo tí wọ́n ń ṣe lọ́wọ́ nínú àwẹ̀ yìí, àwẹ̀ ò ní pẹ́ tán sí. Àwẹ̀ àti Easter ni wọ́n gbé promo yẹn kalẹ̀ fún, ṣùgbọ́n pro Easter ti lọ tán, wọ́n ní ṣùgbọ́n torí pé àwẹ̀ sì wà ń tà, promo yẹn sì wà bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ ra àwọn oògùn tó ń ti iléeṣẹ́ OEA jáde fún onírúurú àìsàn tàbí àrùn tó wà nínú ara, ó lè jẹ́ inú ara ló ti ń ṣe yín ni o, ó Ó lè jẹ́ inú egungun ni, àbí kó jẹ́ egungun ló máa ń ròyìn ni o, ó lè jẹ́ ojú ni o, ó lè jẹ́ ìtọ̀ ṣúgà ni o, diabetes ni, ó dẹ̀ lè jẹ́ nǹkan míì. Gbogbo tó bá ti ń jẹ mọ́ àìsàn nínú body system, ẹ yẹ inú body yín wò, kẹ́ yẹ ara yín wò, kí lẹ́ni pé kò lọ dáadáa nu ara yín. Ẹ yẹ kàn pé wọ́n lè ṣe OEA, ẹ ṣàlàyé nǹkan tó ń ṣe yín nínú ara, ẹ ṣàlàyé àìsàn tàbí àrùn tó ti ń yọ yín lẹ́nu tipẹ́tipẹ́, bóyá tipẹ́ ni àbòṣẹ́ bẹ̀rẹ̀, ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Wọ́n á ní ẹgbàá ilé kẹ́ lọ lò ó, bó ṣe jẹ́ nìyẹn. Àgbọ̀ polówó, lẹ́yìn polówó mo máa fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó nílé iṣẹ́. Ẹ wá wo gbogbo àwọn product tí wọ́n ń tà. Lóòótọ́ ni póògùn ìbílẹ̀ ni, ṣùgbọ́n kòkòrò púpọ̀ jù, ó dẹ̀ dá lágọ̀ọ́ ara. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún gan-an. Now, ẹ gba fóònù nọ́mbà yẹn tí a sọ fún yín lẹ́ẹ̀kan. Tẹ bá dẹ̀ ti pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, ibẹ̀ náà ló ń lọ: +34 603840850, +34 603840850, +34 603840850. Mr Samuel láti Dubai, akínpẹ̀ káàbọ̀, àwọn náà ti darapọ̀ mọ́ wa lórí rédíò. Tó ọ̀rọ̀ tá a sọ pé a gbé wá, òun náà ní nǹkan tá a sọ fún ilé kan pé ibi tá a ń lọ ò jìnnà, ó kàn jẹ́ pé àwọn ibi tá a máa yà sí díẹ̀ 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 òun ló pọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí ẹ bá gbàgbé nínú ètò tí a mú wá fún yín láìpẹ́ yìí, ètò alákọ̀ọ́kọ́ tá a ṣe tán, tàbí ká sọ fún yín pé tí ẹ bá gbàgbé lẹ́nu nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ kan jà rìnrìn lórí social media níbi tí Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí ti sọ pé Wùmí tòun tóun ní, ó ní olódodo ni o, ó ní Wùmí olódodo, ó ní Wùmí ti tòun.
Bẹ́ẹ̀ ni.
Ó ní débi pé kẹ́ ẹ lè mọ̀ pé Wùmí ò kì í ṣe oníranù, Mohbad gan ló mọ́ wá ń kó àrùn bá ń lé, pàápàá jùlọ àwọn gbajúmọ̀ STD. Now, kò pẹ́ sígbà yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n ní ẹni tí a bá ń torí ẹ̀ ń jà, ó yẹ kó nítọ̀hún fún yẹn lọ́rọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàgbọ́ gbogbo wa ni pé ìjà Wùmí ni Kàrímọ́ ń gbè tó fi sọrú nǹkan tó sọ yẹn pé Mohbad gan ló ń kó àrùn wálé wá fún Wùmí.
Òótọ́ ni.
Ẹ gbọ́ mi dáadáa o, gbogbo ẹ̀yin ìyá wa o, ẹ̀yin bàbá tẹ́ máa bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ gbọ́ mi dáadáa o. Ìgbàgbọ́ wa ni pé Wùmí òun ni Kàrímọ́ ń defend tó fi sọ nǹkan tó sọ yẹn. Ó ní Mohbad gan ló máa ń kárùn wálé o. Ìtumọ̀ yẹn ni pé Mohbad gan ló níranù.
Oníranà.
Kò dẹ̀ sọ́ra nù kankan bì kan ká sọ pé bóyá Mohbad ń jẹ ayé káàkiri ṣá, according to bí Kàrímọ́ ti sọ. Ṣùgbọ́n kò wá pẹ́, kò jìnnà sígbà yẹn ní Wùmí bá jáde. Wùmí dẹ̀ sọ pé òrófò ni Kàrímọ́ o, ipe kẹ́ ẹ mọ́dà Kàrímọ́ lóhùn, pé òun ò sọ fún Kàrímọ́ pé Mohbad ń kó àrùn wálé wá fún òun o. Kàrímọ́ dẹ̀ sọ pé kódà kan bí bàbá Mohbad léèrè pé ṣé kò kí ń kó àrùn wálé, láti wá máa jẹ́ pé òun gan ló ń kó àrùn fún Wùmí. Wùmí tó wá jábúrò Kàrímọ́ tó sọ̀rọ̀ tó wá dìde, Wùmí bá tó yarí pé òun náà bá tó sọ pé kẹ́ ẹ mọ́dà Kàrímọ́ lóhùn pé irọ́ ni Kàrímọ́ ń pa o, ipò òun ò sọ fún Kàrímọ́ rí wípé Mohbad fún un ní àrùn STD o. Ìbéèrè wa ni pé ta ni ó ń parọ́?
Kí ni ká ṣe lórí ọ̀rọ̀ yẹn? Ṣé a lè sọ pé ọ̀rọ̀ wọn ti ń tà sí ni àbí báwo? DJ Babjé, kílẹ̀ ní sọ̀rọ̀ yìí o?
Bàbá,
Ọ̀rọ̀ ìgbọ́rọ̀ méjèèjì tà ẹ̀rí pé ó tà sí ara wọn.
ó tà sí ara wọn. Òun ni mo ṣe kọ́kọ́ kọrin pé a ní fọwọ́ kàn wọ́n tẹ́.
Ṣé torí dájú kọ́ nìyẹn?
Ní mo fi kọrin nìyẹn pé fúnra ara wọn báyìí lọ́mọ máa ṣubú. Àwọn ò dẹ̀ tún ní fọwọ́ kàn wọ́n. A ò ní force wọn láti ṣe ní tí wọn ò fẹ́ ṣe. Ṣẹ̀wádìí ní tí wọn ò fẹ́ ṣe yẹn ló máa tún wá jẹ́ kí wọ́n tún wá máa ṣìṣe. Because ká ní pé wọ́n ti ṣe ní tó yẹ kó ṣe, wọn ò ní máa ṣìṣe, ọ̀rọ̀ wọn ò ní máa tà sí. Sábà ní wọn ò ṣe family meeting ní ká sọ ni, àbí wọn ò gbọ́ra wọn yé
Torí pé ká tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde, àwọn ẹ̀ka ti jọ sọnù mí tínú fámìlì wọn.
nínú family meeting pé
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ parọ́ mọ́ Wùmí Mohbad ni, kí gbogbo wọn jọ wà lórí ọ̀rọ̀ yẹn.
ó yẹ kó ti script ẹ̀. Alhaji, ó yẹ kó script ẹ̀. Alhaji, ẹni tó pa àwọn kan script yẹn, ó dàbí nǹkan kọ́, ó wá ṣe àwọn line kankan.
Àbí bóyá dẹ̀ kọ́ dáadáa, bóyá dẹ̀ kọ́ dáadáa, àwọn gẹ́gẹ́ náà tó lọ
Bóyá director, bóyá àwọn lọ́rí misinterpret.
gbàtọ́ débi náà tó máa pàfọ́, àwọn náà tó ṣe mistake. Kóòtù gbọ́mọ̀ sọ fún ẹ pé ṣe ta ní ẹ̀sọ́ nìyẹn.
Bóyá director yẹn torí
Torí Kàrímọ́ ń gbèjà Wùmí ni, the same Wùmí náà tó wá jáde padà, ó lóun ọ̀sọ́ bẹ́ẹ̀ fún Kàrímọ́ tó kí aláfẹ́ kọ́ ọ̀rọ̀.
bẹ́ẹ̀ ni jáde pé òun ò sọ Kàrímọ́. Ṣé ní pé ọ̀rọ̀ yẹn ó ti tà sí ara wọn, kì í ṣe pé ó ti ń tà sí, ó ti tà sí ara wọn because ó ti lóun ò sọ, ó lóun ò sọ póun treat any infection. Ìwọ ikọ̀ náà dẹ̀ ló ẹ̀gbọ́n Kàrímọ́ ló wá ń sìn ló sọ fún wa wípé báyìí kàṣà báyìí káwòdì, Mohbad ló ń kó àrùn wálé,
Àdẹ̀mọ̀ pé tí Kàrímọ́ bá sọ̀rọ̀, Wùmí ló ń gbèjà, ìyẹn 200% kìíní nìyẹn.
ló Wùmí ló ń gbèjà. So definitely táwa ló ń parọ́ nù àwọn òun mọ̀ yẹn sọ pé nínú fídíò àkọ́kọ́ wa wípé àwọn tí wọ́n ń fún wọn láyé jẹ òjò àwọn ọlọ́pàá lọ. Alhaji, ká nípa àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni tó ti invite Kàrímọ́ pé okay fine, ah ẹgbẹ́ ti Wùnmí ti debunk nǹkan tó sọ yìí, kí ni nǹkan tó mọ̀ ń pa kínní? A kò fẹ́ gbọ́ ṣé lóòótọ́ ni ó sọ fún ẹ, ṣó lẹ́fídẹ́ǹsì ń pa ẹ̀? Ẹlòmíì ò ní tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ sí i lágbára Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ pé ó máa ṣẹlẹ̀, ẹlòmíì á tún dìde, ẹlòmíì á tún dìde, wọ́n á tún dìde pé kinní kan tún ló tún ṣẹlẹ̀ yìí. Ó ní mo ṣe sọ pé àwọn ọlọ́pàá wa wọ́n ń ṣe àwọn mistake kan pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí sì, anybody tó bá ti sọ anything nípa ẹ̀, ẹ náwó gan.
Ẹ̀ náà gan, tẹ bá ti náà gan, agbọ́pọ̀ sọ̀rọ̀ báyìí lánàá lórí social media, jọ̀ọ́sùn lè bá àtọ̀mọ́lẹ̀ sí.
Ó sọ ọkọ báyìí lánàá tó lè bá a tàn mọ́lẹ̀ sí. Àwa wí tó irú Kàrímọ́ yẹn, ó ń sọ yí pé àwọn ọlọ́pàá yẹn kínní, àwọn international kínní, wọ́n káwọn ká má rò bóyá àwa tá à ń support baba Mohbad wípé international kínní kan ń watch kírú yẹn, tani wọ́n tani wọ́n.
Ìyẹn gan làwọn ń gbàdúrà
Ìyẹn kan làwọn ń gbàdúrà
kán máa wọ́ kìlàkìlà tó fẹ́.
wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Wùnmí àti ọmọ ẹ̀ kínní kan kínní kan pé international, àwọn international máa wọlé sí sójú international fọ́ látijọ́ tí wọ́n ti tó ti bẹ̀rẹ̀ case.
Kí international tiẹ̀ wò,
Nígbà etí international tó di Alhaji, ṣé ti international ṣé tí wọ́n di
kí international ẹ̀dùn rẹ̀, kí gẹ́gẹ́ làwọn ń retí tẹ́lẹ̀, international yẹn gẹ́gẹ́ làwọn ń retí, kán wá sọ fún wa pé ó dáa bí Mohbad ṣe kú láì mọ tó pa ẹ kò lè ṣe.
kó wá gba case yẹn láì mọ ní tó pa. Alhaji, ṣé àwọn pípù yìí rò bóyá àwọn èèyàn bíi tiwọn làwọn ń bá sọ̀rọ̀? Gẹ́gẹ́ bí brọ́dà mi ṣe sọ̀rọ̀ láìpẹ́ ìtọ́ ní ọwọ́ tó sùn tí ò yẹ kó máa fi hàn lórí social media ló fi ń hàn.
Ẹ̀rọ ṣé kankan ṣe ọwọ́ ẹ̀ torí mo rí pé àwọn náà ti ẹ̀ sọ̀rọ̀ ọwọ́ ẹ̀ lẹ́ẹ̀kan kò yé mi dáadáa.
Ó bó tọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni,
Ẹni
ó bó tọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn ti búra. Òun mú sẹ́rí ìrínisí nìsọ̀ni lọ́jọ́ Alhaji. Òun ni mo tún ṣe gbàdúrà kan ní ẹ̀kọ́ tí mo ní sẹ́rí ilé téèyàn bá máa tọmọkùnrin bá ti fẹ́ lọ yàn, kọ́lọ́ má jẹ́ kéèyàn yàn níbi tí ò ti dáa, because family wọn yẹn ti máa rí pé ó kù díẹ̀ káàtó fún wọn, ó kù díẹ̀ káàtó in terms of Wọn ò tọ́ ọmọ wọn bó ṣe yẹ kó tọ́ ọmọ.
Bíbélì yìí dẹ̀ sọ pé tọ́ ọmọ ẹ̀ kó lè bá fún ọ nísìnyí.
Nísìnyí.
Bíbélì yìí ló sọ bẹ́ẹ̀.
Kùránì náà sọ bẹ́ẹ̀, mi nǹkan máa pa ibi tó wà ní.
Àwọn ẹ̀ wà ọba jèmi rẹ̀ yìí ni ọyẹ kẹ́ mọ́ wá káàkiri.
Lárúbáwá ló fi kọ́. Ẹ understand? Sẹ́rí ẹ ti máa mọ̀ wípé àwọn people yìí
Ẹnjìnìá Akínọlá Akínyìn pẹ̀kú ẹ̀kú etígbọ̀.
àwọn people yìí wọn ò kọ́ wọn bóyá ọ̀dẹ̀ kọ́ wọn, bóyá òun ni wọn ò gbẹ̀kọ́, àbí kó jẹ́ pé ìgbà tó yẹ kí ìyá wọn kọ́ wọn kò ráyè, àwọn náà wọ́n á ń ṣe rádaràda tó wù wọ́n, because rádaràda ní gbogbo kínní. Kájọ̀sẹ́ pé o fẹ́ cover àbúrò ẹ̀gbọ́n ẹ̀ up, o fẹ́ gbèjà Wùnmí or something, kò yẹ kó jẹ́ irú nǹkan báyìí àwòrán yẹn á máa tà sí.
No, ó wá dàbí pé o help ẹnìkan, o fi bẹ ẹnìkan lórúkọ jẹ́.
That is it.
O help ẹnìkan, o fi bẹ ẹnìkan lórúkọ jẹ́.
Alhaji, òun ni mo ṣe sọ pé ká ní pé wọ́n ṣe.
Ẹni gbọ́dọ̀ yẹn ga. Mo fẹ́ kí ẹja mú kọ́ọ̀lù iná, ẹ sì máa continue ọ̀rọ̀ yìí. Hello,
Ẹ kúlé dédé o.
Yes sir.
Mr. Ibro Malaika,
Sáàfin àmọ́.
Àlàáfíà la wà bàbá.
Aláàjì, ẹ má bínú sí mi.
ẹ mọ̀ kúta àwọn èèyàn béèrè béèrè béèrè.
Samuel ò jẹ́ kí Samuel ò jẹ́ ń gbádùn. Apọ̀dọ̀ àwọn girama ni mo wà bá. Mo wà vacation ní apọ̀dọ̀ àwọn girama tó máa ń sọ̀rọ̀ yẹn ni mo wà báyìí, mo lọ bọ́yàwó mi ni.
Ok, ó dáa,
Ó ní nǹkan tó ṣẹlẹ̀, ẹ má ṣáà máa explain fún yín, ẹ ṣáà kan máa pè yín padà.
ó dáa bẹ́ẹ̀.
Inú ti ẹ̀gbẹ́ ṣe fi kọ́ yìí, ẹ bá mi kí gbogbo ilé o. Ẹ bá mi kí gbogbo ilé, mo ní nǹkan láti contribute but vacation tí mo wà, ó dàbí gbà tó ṣe pé máa wá dúró ní ọ́fíìsì ẹ̀ ń lé.
Gbogbo ilé náà dẹ̀ ń gbọ́ yín.
Wọ́n ṣe vacation tó lọ bẹ́ẹ̀ náà, wọ́n tún ń gbéṣẹ́ múṣẹ́ wá náà bá ara ṣàtúnṣe.
Ok,
Wàhálà bàbá.
Ẹ̀pọ̀ apọ̀dọ̀ àwọn grandma mo wà báyìí. Even gan Mr.
iṣẹ́ á máa wá.
Samuel ó fẹ́ wá bá mi bí tí mo wà, kò mọ̀ pé mi ò sí ní Dubai, ó ti pe nọ́mbà mi, mo wá ẹ̀jẹ̀ sọ fún pé mi ò sí ní Dubai.
Ok,
Apọ̀dọ̀ àwọn grandma mo wà pé Ọlọ́run tí a máa padà sí Dubai láìpẹ́ bọ̀ màá sì contribute wọn ṣáṣẹ.
ó dáa. Àmín.
Ẹ bá mi kí gbogbo ilé o, kí àwọn ẹyẹ kìíní, ẹyẹ kejì, ẹyẹ kẹta pẹ̀lú
À ń gbọ́ wá kí yín o.
Bẹ́ẹ̀ ni.
àfin, ẹ bá mi kí wọn, àwọn grandma ẹyẹ kìtì.
Ṣé ẹ gbọ́ páyé bọ̀bọ̀ bímọ?
Ẹ wo bí Samuel ṣe sọ fún mi pé má láyé bọ́bọ́ bí bẹ́tà, mo tún wá bọ́ pọ́n lẹ́pìrì fóònù. Lára tí gbà wọlé ẹ̀ gan, wọ́n yẹ káwọn èèyàn sùn yín ni o, kó wọ́n láyà bí 38 fún yín.
Ẹ sùn mí pé mo ṣe ilé oore, pé mo fún ilé pì fún.
Ọlọ́run gbọ́. Mo DJ Bass, mo kí yín o, mo kí yín o.
Bàbá mi, mo fi taratara gbà á.
Ẹ Alájì, bàbá Ògúnṣọlá, bàbá Ògúnṣọlá, ẹ dárúkọ mo tún lọ bọ̀, mo rí pé mẹ́ta ṣàní, ó ti yẹ yín tí mò ń sọ.
Yes sir.
Ẹ mo ti bá ọrùn báàgì délé rí. Tẹ́ bá ní nọ́mbà àwọn máa fún mi, a máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Ok. Bàbá Ògúnṣọlá.
Ẹ ti mọ tí mò ń sọ. Ẹ bàbá Ògúnṣọlá ni ẹ tó fọlá bí tójú mi yìí.
Ok. Ó ti yé mi, à á sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ ti mọ ẹ mo ṣáà máa pè é padà.
Ó dáa, ó dáa.
Sọ̀rọ̀ ń pa ẹ máa pè yín, máa tó ti pé pàdé ń kí n ṣe tán.
Ẹ ṣeun,
Torí mo try lánàá, mo rí pé kò wọlé ni, èrò pọ̀ gan.
ẹ ṣeun.
Yes sir.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun Mr. Ibo, ẹ ṣeun. So oníyàwó àti ẹ̀ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Alájì, tó bá jẹ́ wípé òun mọ̀ ẹ́ sọ pé ká ní pé àwọn ọlọ́pàá wa ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. On a more serious note, ẹ̀rúrú nǹkan báyìí sìn, ẹ̀gbọ́n Kàrímọ́ ti fara ẹ̀ sí rìn. Tabaníkà wò dáadáa, ó ti fara ẹ̀ sí rìn, because ká ní pé wọ́n ti pick ẹ̀ up, ó ti ní òkè ẹni tó ń gbèjà o, ó ti di bọ́ǹkì ọ̀rọ̀ tó sọ, ó ní òun ò mọ̀ nǹkan kan pa nǹkan tó ń sọ pé bóyá àwọn ń tìrìtì àrùn kan or not.
Ó dẹ̀ lóun ò bẹ́ẹ̀ sọ nǹkan tó jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé
Olóhùn ó dẹ̀ lóhùn bẹ́ẹ̀. So ibo ló ti gbọ́ ògbé lè? So definitely ó fẹ́ dojú ẹjọ́ rú fún wa nìyẹn.
ta ló sọ fún ẹ
Ó dẹ̀ ní ìjìyà lábẹ́ òfin. Ó ní ìjìyà lábẹ́ òfin. Alájì, tó bá jẹ́ wípé àwọn ọlọ́pàá wa ṣe bẹ́ẹ̀ ni, by now wọ́n á ti máa kà bòròbòrò.
àti ẹ̀wà ní máa gbọ́ kàtìkàtì mọ́. Tó bá jẹ́ pé
Wọ́n á tẹ̀ tí máa kà bòròbòrò because gbogbo ohun tó bá mọ̀ pátápátá ló máa padà wá sọ. Ẹ imagine pé okay fine, ẹ bó ṣe sọ yẹn ń sìn, ṣe rí pé Wùnmí dìbọn kẹ̀ tó wò sọ bẹ́ẹ̀
ok, bẹ́ẹ̀ ni ó lóun ọ̀bẹ ní òun ọ̀bá kàrí mọ́ sọ o.
tó ń róòfò ni.
Bet
Nísìn kárípọ́lọ́pàá ti wá gbé tọ́tún ní ibo ló ti gbọ́ àwọn kò sọ ní kíní kan ìjìyà wà lábẹ́ ẹ sọ fún mi báwo ni ò ṣe ní tí ò ní kan tó mọ̀.
wọ́n wá ní ibo ló ti gbọ́, because èèyàn méjì ló bá ló kọjá lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ẹ̀ tọ́jọ́ mọ̀ yẹ́ ó bá ló kọjá, àádẹ́jẹ́ káwọn èèyàn máa fojú wò pé alárùn ni, àìsàn ń bẹ lára ẹ̀.
Bẹ́ẹ̀ni. Alárùn ni. Bẹ́ẹ̀ni.
Kódà gbogbo ọ̀tọ́ ẹ̀ wọ́n ti jọ wọ́n ti kọlù rí lọ́nà kan àbí kejì.
Gbogbo wọn pátápátá láti lọ máa ṣe check up
Ìyàwó tí wọ́n lò tó gbòòrò lásán sọ pé láyé ìṣẹ́gun.
hospital yá o. Ẹ wá imagine Alhaji kẹ́lẹ́ bá mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn ṣe ń ronú kọ́lá wa ṣe ń ronú. Ó ń kó STD bá, ó ń ṣe gbá, ó ń lo antibiotics tí Kàrímọ́ ń sọ. Ẹ pariwo ọ̀rọ̀ yìí síta láti yọ ọdún yìí. Ǹjẹ́ sọ́tì ẹ̀ wá rò pé tó bá tẹ̀ wá jẹ́ HIV ni wọ́n kó fún. Ṣé bọ́ì máa dákẹ́ náà lélẹ̀?
Ọmọ tó dẹ̀ ní pé wọ́n kó àrùn fún, ó ní wọn kó kankan fún un.
Wọn ò kọ́ kọ̀ọ̀kan fóun.
Ìbéèrè ni pé ta ló ń parọ́? Ta ló ń parọ́?
Àwọn méjèèjì náà ló máa máa parọ́ lọ́dọ̀ tèmi. Wọ́n fẹ́ wá àyè sọ ọ̀rọ̀ kọ́rọ̀ fi dùn. Àsọdùn ọ̀rọ̀ yẹn dẹ̀ ló wá ń kó bá wọn sìn. Because ṣúgà ti já báyìí. Ṣúgà ó ti já gbogbo tó ń ṣe. Wọn ò lè mú mọ́. Ẹ̀yìn òun ni Wùnmí ṣe jáde lórí sọ pé òun ò lárùn o.
Òun ò dẹ̀bẹ̀ nìkan kan sọ pé
Ibẹ̀ yẹn lẹ ti máa rí pé ṣúgà já tó ń ṣe.
ẹyá máa ti bọ̀nú ara ẹ̀yin aláwẹ̀ ẹ má ti pé o, mi ò lè ṣe wàhálà ẹ̀yin aláwẹ̀ sí o. Èèyàn 10 la tún máa mú lẹ́nìí. Èèyàn 10 nẹ́tíwọ̀kì jẹ́ kúkú lánàá. Ẹ̀ lọ́ ẹ̀kúrọ̀ lẹ́mà.
Hello sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Mami wa ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kúṣẹ́ náà sir, ẹ Jídé Babjé, mo kí yín sà, ẹ kúṣẹ́ náà.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, ìmọ̀ ọgbọ́n ìmọ̀ àtòyè Olúwa túbọ̀ máa jogún fún yín o.
Yes ma.
Àmì
Tó mi ìmọ̀gbà tí eléyìí bẹ̀rẹ̀ bẹ̀ lẹ́yìn ìtẹ́kọ́ yẹn ẹ ti ń ṣe lọ kí n tó gbọ́, then later mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ àwọn ọ̀rọ̀ Kàrímọ́ tó ti yé yín tó sọ
Àmì ma.
wípé ó ní Mohbad máa ń kó àrùn ran Wùmí.
pé ó ní bẹ́ẹ̀ ni, but ṣó ti yé yín sẹ́ that is the case.
Eléyìí tí ẹ wọ́n eléyìí tá wá ń sọ sí ni pé Wùmí wá padà yarí mọ́ Kàrímọ́ náà pé irọ́ ni Kàrímọ́ ń pa o, ó lóun ọ̀sán kankan fún pé òun kárùn rí o.
Ṣó ti yé yín? Because ó tú láṣìírí,
Tóró títú láṣìírí pé irọ́ ló ń pa nìyẹn.
ó tú ó no, ó tú Wùmí láṣìírí pé ó kárùn ṣóhun tó ti yé yín.
Wùmí dẹ̀ ti yarí pé òun ọ̀kárùn òun ọ̀bá sọ́rí.
Ẹ̀hẹ́n, ṣé ti rí i pé àwọn méjèèjì irú ìdílé wọn yẹn mi tiẹ̀ mọ́ Ọlọ́run ní jẹ́ kéèyàn ṣàgbákò wọn. Ẹ wo bó ṣe ń bú bàbá Mohbad Jòsí, ẹ wo bó ṣe ń ṣẹnu yà bí òjò ọdún kan bàbá yà ṣàfijù lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti ẹ̀jọ́ dùn kan
Bó ṣe ń fẹnu ṣàkàṣà, wọ́n ní wọ́n lóró lànà. Ẹ wo bó ṣe ń ṣẹnu ṣàkàṣàkà tó fi ń pe máa yẹn tó ń bu. Ah, ó lágbára o. Ẹ wo bó ṣe ń ṣe ohun tí Wùnmí jáde tó fi ń sọ ẹ ní pé ah, olórí burúkú lédì.
Làǹtí yóò mọ̀ ti lọ tún láti rí pé òun láìsàn láyé.
Ó mà ti lọ,
Àǹtí mọ̀ ti jábọ̀, àǹtí mọ̀ ti jábọ̀.
ó mà ti lọ tún un láti rí.
Pé
Tó bá jẹ́ wípé Mohbad kó àrùn lá, ó lè ní infection lóòótọ́, ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣé mo pé nǹkan tó ti yàn lójú ni, then ó likely gan kí Mohbad fi kó ti fi kọrin. Then bí mo ṣe gbọ́ náà, wọ́n ní ọkọ láyà àwọn náà kò dàbí alára, àwọn ọ̀jọ́ ń sùn. So ó possible gan kí Mohbad gan ti fi bu pé o ṣe títí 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 o tún ń fàìsàn sí òun lára. So òun gan ó ti rí pé ẹ̀gbọ́n òun ó ti tú òun láṣìírí, lòun náà tún ṣe jáde ló ṣe dìbò pé "Ah, ta ló rán wèrè yìí ní iṣẹ́ tó ń jẹ́?"
iṣẹ́ tó ń ṣe yìí
Tó ti yé yín, kò ń ṣe pé òótọ́ ò sí nínú nǹkan tí Kàrímọ́ sọ, ṣùgbọ́n ó rí pé ó ti dójú tí ó ti fẹ̀dúhùn síta, ó ti dójú tí òun tóun bò tí kò sẹ́ni tó mọ̀ ló ṣe jáde. Ṣé rí pé ẹbí kẹ́bí, èèyàn kéèyàn ní gbogbo àwọn ará bí yẹn, bí fámìlì wọn, bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Wọ́n kàn wá ta mọ́ fàtà mọ̀ ṣe ayé wọn kò lójútùú, kò yé wọn, ọ̀rọ̀ ayé wọn ò yé wọn mọ́, ọ̀rọ̀ ara wọn kò yé wọn ní gbogbo nǹkan tó kàn ń ṣe. Tó bá tún máa dọ̀là sí, nǹkan mi ló tún máa jáde, nǹkan mi láti máa sọ
a tún máa gbọ́ tuntun tó bá tún dọ̀la.
Bẹ́ẹ̀ni.
ní ọ̀la, nǹkan mi láti máa gbọ́.
Wọ́n ń ṣèyàn gidi rárá o. Kọ́lọ́hún tiẹ̀ jẹ́ kí kinní tó ń gbé kiri tán ní kò jáde bẹ́ẹ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀ dẹ̀ ń sọ, ń confirm pé rọ́nà ń pa pé kinní yẹn ó ti jáde bẹ̀ nǹkan tó ń hide níbẹ̀, nǹkan tó ń hide níbẹ̀, òun ni wọ́n hide. So ó fa nǹkan tó fa gbogbo kinní ó yìí sọ ìconfirm ẹ̀kan lẹ́nu.
Ẹ ṣeun.
So pé wọ́n dá ìṣẹ́ẹ̀tì gbogbo nǹkan ṣe sí ọmọkùnrin yẹn lára, ó yìí sọ pé bẹ́ẹ̀ àwọn ìjọba wọ́n dẹ̀ mọ̀ pé result yẹn gan ti dé ọwọ́ wọn, pé ṣùgbọ́n nígbà tó dé, àwọn nǹkan tó rí ń bẹ̀ wọ́n ń hide ẹ̀, nǹkan tó fà á nìyẹn. So bó ṣe jẹ́ ní Aláàjì.
Ẹ ṣé mọ́mi wa.
Ẹ ṣe mọ́mí wa.
Ó sì náà ó dà ọ̀sà.
Yes ma.
Àwọn ọlọ́pọlọ èèyàn lélẹ́yìí.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fà kíkì.
Hello sir, ẹ kúrò ẹ sà.
Ẹ kúrò lẹ́sà lájì o.
Ẹyẹ àkọ́kọ́ tó ń jẹ́ ẹnjìníà látàbújá.
Kò pé méjì o, ó dẹ̀ ti pé méjì, ó ti wá pé mẹ́ta. Èmi náà ni o.
Ẹyẹ àkọ́kọ́ òpè méjì, ẹ̀yin nìkan lẹ́yẹ àkọ́kọ́ tí ò kì í jàṣà.
Bẹ́ẹ̀ ni, èmi ni o, ẹ rọra sà, ẹ kú ètò.
Ẹ bá wa dá sí i.
Hello DJ Ajé, mo kí yín nínú stúdíò bẹ́ẹ̀ o.
Bàbá, ẹ ṣe gan sa bàbá, èmi náà kí yín o.
Ẹ rọra, ẹ kú ètò náà.
Yes sir.
Aláàjì, a ti ń pòǹgbẹ àǹtí wa Àdùfẹ́ Akéwì o.
Wọ́n máa tó dé.
Sọ fún wọn ibi tí wọ́n bá lọ, kọ́lọ́ pàlọ́ àtàbọ̀ wọn mọ́láyà tàlàfíà kó tètè wá bá wa o.
Àmì o.
Àti mísì ìwé wọn o. Alájà Hamzat Quadri, èyí tẹ́ gbédé lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí, ó ká màmá o.
Yes sir.
Bẹ́ẹ̀ni sà.
Ó kà màmá o, ta ló ń parọ́ ní ìbéèrè? Ta ló ń parọ́ báyìí?
Ó ká màmá, ó ká màmá. Ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá wọ́n máa ń sọ wípé ọmọ ìyá méjì kò ń réwèlè?
Bẹ́ẹ̀ni.
Kàrímọ́ àti Wùmí wọ́n ti réwèlè. Kàrímọ́ àti Wùmí wàláì tàláì wọ́n ti réwèlè.
Wọ́n rí wèlé o.
Ṣé rí, wọ́n réwèlè gan gidi ni. Ṣé rí, ó ti dà lé wọn lọ́wọ́, ó ti dà lé wọn nígbàyà, ó wá dà lé wọn lórí wá láti òkè délẹ̀. Wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́. Ẹ̀jẹ̀ Mohbad ló dẹ̀ ń tì wọ́n títí di àkókò yìí. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Ṣé ẹ̀rọ tó kàn dùn mí ni wípé wọ́n rò pé irú gbogbo wa ìbá ṣe ń pèsè orí program lẹ́ẹ̀mejì léde, lẹ́ẹ̀kan ṣo léde, tó jẹ́ pé a fi ìfẹ́ hàn nítorí ikú Mohbad. Wọ́n rò wípé akúrí ni wá. Wọ́n wá mọ̀ wípé àwọn gan pẹ̀lú ìdílé wọn, àwọn ni akúrí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n wá ní pé yes, nígbà tí wọ́n rí pé tí wọ́n sọ wípé gbogbo ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ yìí tá a bá fura, àwọn máa jẹ́ kí international body kó interface inú ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ohun táwa ń retí nìyẹn ni?
Bẹ́ẹ̀ni. Wọn ò tí mọ̀.
Wọ́n mọ̀ pé nǹkan táwa ń retí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Nigeria Police disappoint wa nínú ọ̀rọ̀ tí ò tó ọ̀rọ̀, tó jẹ́ pé ọjọ́ tí nǹkan ń ṣẹlẹ̀, ọjọ́ kejì báyìí, ó yẹ kí wọ́n ti kó gbogbo wọn pátá. Ó kéré pé láàárín ọ̀sẹ̀ kan wọ́n máa fi everything out tí wọ́n dẹ̀ yarí tí wọ́n ò ṣiṣẹ́. Kódà gan, gbogbo iṣẹ́ táwa ń ṣe yìí, iṣẹ́ ọlọ́pàá ni.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́ọ̀ bá fi ràn wá lọ́wọ́ tá a get justice fún Mohbad, Nigeria Police, they need to give us great award, because iṣẹ́ tó yẹ kó ń ṣe òun ni oníkálukú wa ń ṣe, tá à ń fi ṣe wá, tá à ń fi àkókò wa lẹ̀, tá à fi ń ṣe fún wọn. Ó ti di dandan kí ọmọ ìyá méjì kò réwèlè. Nítorí pé kí ni mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan, ọmọ Wùmí yẹn ló gọ̀, òun ló gọ̀ jù lórí ilẹ̀ alàyè.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Gbogbo àtọ́dẹ́ ń tilẹ̀yìn yẹn, mo ti àti sọ lánàá. Ó dìgbà tí wọ́n bá sin Wùmí dé bèbí ẹ̀wọ̀n báyìí tó juwọ́ sí i, ìgbà ẹni Wùmí máa tó mọ̀ pé ìgbésí ayé òun ó ti polúkúrúmuṣu. Ìyá Wùmí tó bí Wùmí ó fi Nàìjíríà lẹ̀, ó yà sádànù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Kàrímọ́ tó ń dẹrù lé Wùmí lórí nsìn, ó wà l'Amẹ́ríkà.
Ó wà l'Amẹ́ríkà o.
Wùmí nìkan ṣe wá wà ní Nàìjíríà, wọ́n wá ń dìlé. Ìgbà tó ń rí i pé go no go, come no come fún Wùmí láti sá lọ nísìnyí, ṣùgbọ́n wà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n ló kù tó ń retí nísìnyí.
Ẹ̀wọ̀n ni o.
Èmi ò bẹ̀ wọ́n o, èmi ò lè parọ́ fún yín. Àwọn méjèèjì tó ń takora wọn, ọmọ ìyá méjì ni, wọ́n dẹ̀ ti réwélè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti réwélè. Bó bá ṣe wù wọ́n nìkan ṣera wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yẹn? Kàrímọ́ kò pa irọ́. Ìgbésí ayé tí Wùnmí gbé kò possible kó má kó ìkókíkù.
Bẹ́ẹ̀ni.
Kò possible, kò possible. Kò pọ́ even ẹ jẹ́ kí n jẹ́ kó jọ yí ara wa. Even ìyàwó tá a fẹ́ sílé gangan, tá a ní tọ́ílẹ̀tì wa nínú ilé, tá a jọ ń lò tọkọtaya wa, tá a bá gba àlejò tó wá kí wa, tálejò ẹ bá bá wa lo WC wa gangan nínú ilé gangan, kódà tá a bá fura, infection kékeré yẹn a máa kó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ká tó wá ní àrùn burúkú níta, ajá máa gùn ẹ́, àgbò máa gùn ẹ́, màálùú máa gùn ẹ́ nínú kòtò kan ṣo náà.
Bẹ́ẹ̀ni.
Àà, kí ló dé? Kí ló dé? Ẹ̀gbọ́n kan tí Mohbad sọ ni, ó lóun rí bí èèpo òun ò rí, kò sí ohun tóun ò rí àfi tóun ò bá fẹ́ sọ.
Tóun ò bá fẹ́ sọ.
Yes, ó fi kọrin náà, òun rí bí èèpo òun ò rí ni, but kí ló fà á tó fi ń wò? Ó ti rí i pé ọ̀rọ̀ ẹ ti wá kọjá sísọ, àfi kí òun kókó fi Wùnmí sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí gbogbo wọn nínú ilé yẹn, kò sí èyí tó lè ní pé àlóhùn ọmọ ikú tó pa Mohbad. Ṣé mo pé mo sọ̀rọ̀ kan ní nǹkan bí a week ago, mo ní bí bó bá ku ìṣẹ́jú kan lọ́jọ́ tó rẹ̀ bá máa yanjú, ẹ̀ rí i pé nínú àwọn bíi 15 bíi 17 tó náà wà nínú ilé yẹn, a máa rí èèyàn kan tó máa record gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn.
Bẹ́ẹ̀ni. Tó kọ́ máa dédé jáde.
Kò sọgbọ́n. Bẹ́ẹ̀ ni ó máa dédé jáde, tó ń dẹ̀ máa fi kinní yẹn fi jẹ́rìí gbé wọn nínú court níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ṣo tí mo fẹ́ kà mọ̀ nìyẹn o. Wọ́n ń ṣera wọn, wọ́n ń ṣera wọn. Ìyá Wùmí àti Kàrímọ́ kẹ̀dẹ̀ ní wọ́n ti bà ayé Wùmí jẹ́ sí Nàìjíríà. Àwọn jókòó sọ̀hún sí wọ́n kàn dẹrù lé lórí.
Bẹ́ẹ̀ni.
Kàrímọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí i, ó mọ̀ pé ó kó àrùn, but kò ń ṣe Mohbad ló kárùn ràn, kò ń ṣe Mohbad ló kárùn ràn Wùmí. Ó mọ̀ pé ó ń kó àrùn yẹn steady tó jẹ́ pé ó ń treat ẹ̀, kò dẹ̀ sọ́gbọ́n. Ẹnì kíní àgùn, ẹnì kejì àgùn, ẹnì kẹta àgùn, ẹnì kẹrin àgùn, kí ló dé? Kí ló dé? Ṣó ń jẹ ni?
Ẹ ṣe kan ní ẹnjìníà.
Ẹ tó rà náà, ẹ máa bẹ́tò yín lọ.
Ẹ ṣe sà ẹnjìníà, kẹ́lí mi náà tó lè ráyè wọlé. Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀lú ẹ kúrọ̀ lẹ́sà o lápá ọ̀dọ̀ tiwa.
Hello, Alhaji.
Mr. Abdullahi bò lára.
A kú ètò.
Àwa ni ẹ bàbá.
Alhamdulillah.
Ẹ pẹ̀lẹ́ sà.
À ń tì wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
So, Alhamdulillah. DJ Babs J, ẹ káàbọ̀ sí second program.
Bàbá.
Ẹ káàbọ̀ sí second program.
Àwọ̀. Ẹ ṣé gan sà.
Alhaji, ẹ rí ẹ máa wò mí, mo kàn déédéé rẹ̀
Ẹ ń rẹ́rìn-ín.
kí mo kí everybody o.
Yes sir.
Àwà láìtàláì mo ń rẹ́rìn. Ṣe rí, mo kí engineer, mo kí everybody, ẹyẹ kìíní. Ẹ wò ó, ṣe rí àwọn people yìí, information kan reach me, but information yẹn kò tí mi ò tí substantiate ẹ̀. Well, màá ṣe ní sọ̀rọ̀ kí n sọ gbọ́, but wọ́n ní wọ́n ò ní pẹ́ gbé wọn.
Information yẹn ò tí clear.
Wọ́n ní ẹ kò tí clear, kò tí mi ò tí fi sí 50-50 gan, mo ṣe fi sí 30-70.
Ok.
Mi ò tí fi sí 50-50, but bàbá Mohbad wọ́n ti ń bínú. Bọ́dẹ̀ ṣe ń bínú yẹn, ọ̀rọ̀ wọn kúkú yé mi, but mo like bọ́ ṣe ń bínú. Wọ́n fi, because kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú.
Bẹ́ẹ̀ni sà.
Kéèyàn tó ṣe nǹkan fún ọmọlàkejì, kó fi ṣírò ààrẹ bàdẹ̀ ṣe máa ń sọ pé bàbá yẹn ní sùúrù, ó ní sùúrù, ó ní sùúrù, ó ní sùúrù.
Rẹ̀ bẹ́ẹ̀ni.
Mi ò kúkú rí bàbá Mohbad rí, mi ò bá wọn sọ̀rọ̀ rí, but ó ti show, bàbá yẹn ti show exemplary ní kò mú ní sùúrù. Ṣé gbogbo àti olórí burúkú ọmọ tó bí tó sọ ní Wùnmí yẹn tó ti ń pe bàbá yẹn tó ń sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà, Wọn kúkú tì torí ẹ̀ fèsì fún. Ìgbà táwọn máa sọ̀rọ̀ nípa Wùnmí gan sẹ́yìn, wọ́n tún sọ pé tó bá sọ̀rọ̀ káwọn ọlọ́pàá tún bá wọn protect ẹ̀, bágbàlagbà ṣe máa ń ṣe nìyẹn. So ìgbà tí Kàrímọ́ tó dẹ̀ tún jẹ́ ẹ̀gbọ́n títí ẹ̀ tóun náà máa sọ̀rọ̀, ẹ rí bó ṣe ń larúkọ mọ́ bàbá yẹn lórí.
Bàbá lórí.
Láì jọ ń ṣẹgbẹ́.
Ẹ̀gbọ́n òun lòún bí wọn. So ẹ ti rí pé bó ṣe train wọn, ẹ mọ̀ pé a ti sọ rí lọ́jọ́ kan lórí ètò èmi àti àìgbẹ́ wọn bí wọn, wọn kọ́ wọn, ẹlòmíín wà tó kọ́ tí kò gbẹ̀kọ́. Nígbà tá a ti rí ẹ̀gbọ́n àtàbúrò wọn sìn, ṣé mo pé àtijọ́ àìdẹ̀ tí ìrẹ́gbọ́n ẹ̀gbọ́n tí jáde tá a ti ń sọ pé wọn kọ́ eléyìí, wọn kọ́ kò dẹ̀ gbẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni,
So àìtí ìrẹ́gbọ́n ìgbà tẹ́gbọ́n bá kí ọ̀rọ̀ táwa ń sọ ọ́ wípé wọn ò jọ kọ́ wọn. Ẹ rí ẹ rọ́wọ́ òṣì tí yẹn náà tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn tó kó sórí tébù ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni,
Ẹ ti rí wọ́n kọ́ wà wayward. Bàbá Mohbad ti ń sọ̀rọ̀ ńsìn, mo tiẹ̀ ti confirm yẹn náà, wọ́n ti ń sọ̀rọ̀, mo send fídíò kan sí yín sí alájẹ. Wọ́n ti ń sọ̀rọ̀ ńsìn wípé kọ́ ṣe DNA. Tí wọ́n bá dẹ̀ ti máa ń sọ tipẹ́ pé tí wọ́n bá ṣe DNA yẹn, tí DNA yẹn bá sọ pé Mohbad ló lọ́mọ ní gbogbo kòkó wọ́n ṣe pa àwọn òfa bọ̀ níbi tá a rí bàbá yẹn pé kò ń ṣèyàn tó láìkì wàhálà lọ títí lọ.
bẹ́ẹ̀ni.
Ó lè sọ pé òkè ẹ fi justice yìí lẹ̀ ṣáṣá àti rí pọ́mọ mi ni. Bàbá yẹn ti ń sọ̀rọ̀ sí i pé àìtẹ́ bá ti tọ́kẹ́ wo fídíò, ó ti ń sọ̀rọ̀ sí i pé òkè àwọn mìíràn tó pa ọmọ àwọn kan dúró kí justice yìí, ohun DNA yìí kẹ́ṣẹ́ ni. Wọ́n dẹ̀ ń tì bọ̀lẹ̀ pé inú ilé, ikú ilé ló pọ̀ ọmọ yẹn. Àwọn mọ̀ wípé àwọn Naira Marley àti àwọn wọ́n frustrate life wọn, wọ́n frustrate ẹ̀ gidi o, ṣùgbọ́n ikú tó pa ọmọ wọn inú ilé yẹn ló wà.
Inú ilé yẹn ló wà.
inú ilé ni.
Inú ilé yẹn ni, inú ilé yẹn. Ẹ lè máa wò sí ẹ lè mọ̀ pé kí bàbá yẹn tó sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó sọ lé nìyí, gbogbo wa ti ń sọ tipẹ́ nígbà tá à ń ṣe dìde ni, nígbà tá à ń ṣe wèrè, tá à ń ṣọ̀dẹ̀, à ń ṣòpònú nà. Ẹ wá ní èèyàn kan ló fògùn gbáyàn kan láti ibi tó ti lọ, oògùn yẹn ló wá.
Ah, ìyẹn ṣe.
Ṣé wọn pé wọ́n tiẹ̀ ti wá mú gbogbo wa fẹ́ẹ̀dẹ̀ wo gbogbo family wa yìí, kọ́tẹ̀ wá sọ pé Mohbad ò lẹ́ni bọ́dì mọ́ ní anywhere òun jà fún, tó jẹ́ pé family wa yìí nìkan ni, kó jẹ́ pé family wa yìí. Ṣé
Bẹ́ẹ̀ni.
mo ti ṣe rí ti bá ní opportunity làṣẹ́lómi báyìí, tí bá ní opportunity o, wọ́n máa bá mi so fake mother, wọ́n á so mọ́ igi wa, wọ́n á mú wọ́n á so sẹ́gbẹ̀ẹ́, wọ́n á mú Kàrímọ́ wèrè yìí náà, wọ́n á so sẹ́gbẹ̀ẹ́, èpè ìtọ́sọ dáadọ́ àwọn dàrọ́ṣà wọn máa so, wọ́n á wá mú bílàlà, máa fín gbogbo wọn, especially Wùnmí yẹn máa gba méjì méjì tó fi wò pé irọ́ tó ń pa ní kó máa jẹ lọ yẹn, tó kọ́ fi wò pé nǹkan tó kọ̀ jẹ́ kó wò bẹ́ẹ̀, bílàlà méjì méjì máa ṣá wọn. Ẹ jẹ́ kúrò kẹ́lòmí wà lẹ́kọ̀ọ́.
Ẹ ṣe gan ni sà.
Ẹ ṣe kan sà.
Ẹ ṣe sà.
Mi mọ̀ pé àwọn ti di,
Ẹ kú ètò. So ẹ mọ̀ ká ní àní máa gbà yìí so that àwọn ẹlòmíì náà á lè kàn sí wọn, so ẹlòmíì náà tó kàn sí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
mi mọ̀ pé àwọn náà ti di.
Tẹ̀bítàrà tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Hello sà.
Ẹ kalẹ́ láti bíbá apá bíbá yìí o.
Ah, alẹ́ ní Dubai wà.
Ẹ káalẹ́ o.
DJ Babs, akínyìn, ẹkú ètò, ẹkú ọpọlọ o.
Yes sir.
Ọpọlọ ní dọ́bà o.
Àmì Ọlọ́run,
Ẹ̀rọ àṣàmúdẹ̀ kí àwọn grandma, mo kí àwọn grandpa dẹ̀, mo dẹ̀ kí ẹ̀gbọ́n tó pè tọ́ Mr. Abdullahi, Ọlọ́run á fún wọn ní àlàáfíà o.
àmì Ọlọ́run,
Àlàáfíà wọn ní di fíafíà o.
àmì lágbára Ọlọ́run.
Mo ò bá first program, second program ni mo bá mo tẹ̀ kọ́ fẹ́ béèrè nà. Ọ̀ mo bá ọmọ torí mo ṣe wo interview mọ́mí Mohbad ń sìn náà ni. Bí tó ti ń sunkún egbére tó interview tó ṣe pẹ̀lú point tó ń sunkún pé that woman, I don't know what I can call her, àjẹ́ ni woman yẹn.
Ok.
Bí àjẹ́ ṣe máa ń ṣe òun ni woman yẹn, ojú kọ́kọ́ òun ló display ní interview tó ṣe pẹ̀lú Punch yẹn, because I don't understand. Ó sọ pé ọmọ ẹ kú, òun bá ọkọ ẹ̀ jà, Ó lọ Olúwa àti Wùmí ẹjọ́ kò láìdí. Ó ṣà ń sọ fọ́tọ̀fọ̀tán ọ̀rọ̀ tó yẹ kábíyamọ máa sọ ni woman yẹn ń sọ. In fact, nínú ewu program inú kan tiẹ̀ ń bí mi ni. A lot of people have failed. A lot of people have failed Mohbad.
Bẹ́ẹ̀ni.
Police failed him. His mother failed him. Wunmi failed him. His mother failed him.
Bẹ́ẹ̀ni.
Cousin ẹ failed him. Ah, in fact, I don't know, I don't know, I don't know. I swear. I don't even know what to say again. It is well, it is well. Àmì ṣàmọ̀ pé ìdájọ́ ìdúró yẹn a máa rí. Then Wunmi àti Kàrímọ́, àwọn ẹjọ́ wọn kàn kí ló ń Mohbad ló ń wọnú wọn.
Àmì lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Mohbad ló ń wọnú wọn lẹ́kọ̀ọ̀kan. Wọn Yorùbá dẹ̀ sọ pé òwú ìyá gbọ̀ ni ìyá bá gbé sílẹ̀ lọ́mọ tí ọlọ́mọ òun náà lòun ló ti ń ṣẹlẹ̀ yẹn.
Ọmọ ràn.
Can you imagine ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀mọ ìyá wọn bàbá tó ń takora wọn. Ẹ̀jẹ̀ pé ah, in fact, mo ṣàwọn pé ìdájọ́ òdodo ìyá máa rí ní agbára Ọlọ́run.
Àmì lágbára Ọlọ́run.
Ẹ rà ẹ máa bẹ́tò lọ́mú kọ́ ní kí sáré contribute náà ni.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, I really appreciate.
Yes sir.
Ẹ ṣé gan sir.
Yes sir. Dáàbò sir.
Yes sir. Alhaji, ẹ rí pé àti ní àfa òní blálà mi náà. Torí wọ́n ti ní àwọn ọmọ àlùmọ́ blálà ni.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá jẹ mọ́ kòkòkò.
Àti ní àfa òní blálà náà bí náà.
Ẹ ló ẹ kúrò lẹ́mà.
Hello, Alhaji.
Grandma wa, ẹ káàbọ̀.
Yes ma.
Ẹ ṣé o.
Yes ma.
Báfsàlà, Báfsàlà, kò ní rẹ̀ yín o.
Yes mommy. Yes ma.
Àmín.
Àmì lágbára Ọlọ́run.
Ohun yóò ní ha.
Àmì mà.
Ọ̀fun yóò ní gbẹ. Lágbára Ọlọ́run ẹ̀kú òǹgbẹ.
Àmì. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣe ẹ jọ lérèfé torí mi ti jókòó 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 ǹgbà tí mo wá kúrò lórí kíní lẹ ti bẹ̀rẹ̀ program.
Bẹ́ẹ̀ ni,
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀ ẹ̀ ní bínú mọ́mì.
ètò àsọ náà ni pé lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ pé Mohbad máa ń kó àrùn wá bá Wùmí lé, tí Wùmí náà dẹ̀ ti jáde sí pé irọ́ òfò ni Kàrímọ́ ń pa o, ó lóun ò ní àrùn tóun, òun ò dẹ̀ sọ̀rọ̀ àrùn fún rí. Ta ló wá ń parọ́ láriwo tá à ń pa jáde báyìí? Kàrímọ́ ní ó lárùn, Wùmí lòun ò ní, pé Kàrímọ́ ń parọ́ ni o. Èwo la wá fẹ́ tẹ̀lé? Kò jẹ́bi tá à ń yiri wò mọ́.
Ok. Ṣebí ìmọ̀lẹ̀ ló sọ pé ó lárùn.
Ẹ bẹ́ẹ̀ ni, ó ní ìmọ́lẹ̀ lárùn,
Bẹ́ẹ̀.
Lárùn lọ.
ó ló wá ń kóran Wùmí. Wùmí wá ní irọ́ ni ẹ̀gbọ́n òun ń pa o, ó lóun ò kó àrùn rí o, òun ò dẹ̀ sọ fẹ́ni kankan pé wọ́n kó àrùn kankan ran òun rí o, ó lóun fi òun ò ní àrùn o. Làwọn èèyàn bá ní torí pé ẹ̀gbọ́n ẹ̀ ti tú láṣìírí, wọ́n lẹ́gbọ́n ẹ̀ ti tú láṣìírí pé àrùn ń bẹ lára ẹ̀ ni Wùmí ṣe fò jáde pé ẹ mọ̀dá ẹ̀gbọ́n òun lóhùn o, òun ò lárùn o, òun ò dẹ̀ sọ fún rí wípé òun lárùn. Ó níbo ló ti rí ọ̀rọ̀ tó ń sọ, ó ní kò yé òun o. Làbá níta ló wá ń parọ́ báyìí náà méjèèjì, kí la wá fẹ́ ṣe sí báyìí?
Ọlọ́run.
Express train tá a máa ń mú níbí báyìí lọ sí France tí ò kì í stop, òun ló máa gbà rí wọn. And again, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. And third, Alhaji, kò sí kankan tó jáde lẹ́nu wọn tẹ́lẹ̀ believe.
Bẹ́ẹ̀ ni.
They are like chameleon. One minute they are green, next minute they are blue. Chameleon ni gbogbo wọn. Àní gbogbo family yẹn tó ń bá sọ pé funfun ni, ẹ tètè lọ yẹ̀ wò ó, ó lè jẹ́ dúdú. Ṣé ẹni tó ṣe ń ṣe yẹn? Wọ́n sì pé bóyá wọ́n lè máa gbé wa gugi. À ń ṣe gbọ́mọ gugi. Ẹ̀wà kan wà tó máa ń ṣe ní ìlú wa tó ń pè ní gbọ́mọ gugi. À ń ṣe gbọ́mọ gugi. Àwọn ní ọ̀bọ láńgídò, àwọn òṣùọ̀bọ.
Bẹ́ẹ̀ ni.
Aláàjì, ṣé àwọn ará ṣe mọ̀ pé bí ọmọ olójú bí ojú ẹlẹ́dẹ̀ bó ṣe sọ láṣà nìyẹn, ṣé rántí tó ń gbóhùn mi tó ní wípé wọ́n lè pààrọ̀ ọmọ? Ṣé mọ̀ pé lẹ́yìn yẹn náà lọ́tún lọ padà wọ́n lọ pàdé àpòpọ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
So ẹ má jẹ́ kí wọn ò lè gbé wa ní mugun, wọn ò lè gbé wa ní mugun àfọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
So ṣé gbogbo nǹkan tó máa ń sọ sí tí wọ́n bá jáde tó bá ń dè bọ́ǹkì na lie
Àti ẹ̀ nígbàrà láì. Nà láàyè o.
na Nàìjíríà na àwọn kì í ṣe ara Nàìjíríà, àwa àti ṣe ọmọ Nàìjíríà tó máa sọ pé na lie, na lie, tí na lie máa di na true mọ́ wọn lọ́wọ́. No, we gone past that.
Bẹ́ẹ̀ ni.
We all go ní platform yìí, mi sọ ti bò mí o, Aláàjì, but àwa tá a wà níbí báyìí, we gone past that.
Bẹ́ẹ̀ ni.
So wọn ò lè tún lè wá, àwọn ò lè fi lù wá lè ní jẹ́ because ẹni pé ó ti sọ ń sìn pé wọn sọ nǹkan bíi báyà fẹ́ gbọ́n òun tó bá tún yá sí wọ́n á tún pàdé àpòpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tún wá tún máa ju ògbúrò ju ọ̀rọ̀ sí bàbá ìmọ́lẹ̀.
Wọ́n tẹ̀ ń ṣe. Ẹ wò ó.
Sí ìkọ̀kọ̀ tó lè sọ tó lè wá láti fámìlì wọn yẹn tẹ́mi lébi ṣé Adébánjọ ló pè wọ́n from today bàbá ò yọjú torí pé wọn ò kì í ṣe ọmọ tó lè fi proud, òun ni bàbá ò sí yọjú. Ṣé àwọn èèyàn bàbá ò yọjú torí pé kí ni wọn ò accept ẹ̀ àti ọmọ Ìrọ́bànjọ, torí ẹ̀ ló sì jẹ́ kí kọ̀ọ̀kan ọmọ yọjú. So kò sí kọ̀ọ̀kan tó lè sọ àwọn méjèèjì àti Kàrímọ́ àti ìṣùpá ṣèpàtẹ́rì o, kò sí kọ̀ọ̀kan tó lè sọ tó àwọn àdásẹ́yìn àgbọ̀n tó yẹ yín. Àwọn méjì gbogbo fámìlì apẹ̀rẹ̀ lọ́rọ̀ wọn. Ọ̀tí tí wọ́n mi bá bọ́ sí òkè aláàjì ẹsẹ̀ ìgbọ́n tí wọ́n mọ̀ bá pa ìmọ́lẹ̀ òun là ń béèrè lọ́wọ́ ọmọ ní. Tó bá ń béèrè pé kí ló pa ìmọ́lẹ̀, òun fúnra rẹ̀ ọmọ kò mọ́ mọ́lẹ̀ dáadáa o. Mo sọ pé gbogbo kan tó fi mọ̀ mọ́lẹ̀ kò tí ì pé wọ́n yí ẹ̀ o.
Ó possible.
Tó bá yẹ pé lóòótọ́ ó close mọ́ àbúrò ẹ̀, ṣé understand?
Bẹ́ẹ̀ni,
So gbogbo yẹn ní we don't buy it. We no gonna buy it.
ẹ ṣeun,
Kọ́ lọ gbọ́ mi wá, mo sọ fún yín, anytime tó bá gbé ọ̀rọ̀ wá, ẹ̀ tó bá gbé wá, wọ́n máa bá wa lé. Kó sì kọ́ tó lè gbé wá tí wọn ò ní bá wa lé, kọ́ máa bọ̀, ẹ máa dé tó gbọ̀jà rí.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣé gan mà.
ẹ ṣe mà grandma. Yes ma.
Ẹ ṣé gan mà.
Kọ́lá Alájì,
Hello, ẹ kúrò lẹ́ o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
àkúfẹ́ tú ètò.
Ọ̀rọ̀ Wùmí àtàntí ẹ̀ nìyẹn, ta ni ká sọ pé ń parọ́ báyìí?
Àwa nìyẹn.
Alájì, ọ̀nà tí n fẹ́ gbọ́rọ̀ yẹn gbà ó máa yàtọ̀ gedengbe o.
Ok,
Lákọ̀ọ́kọ́, mo kí mo inú mi dùn, mo gbọ́ ohùn Mr. Ibro Malaika, inú mi dùn.
Àdúpẹ́.
Mo kí mo dúpẹ́ dúpẹ́ pé wọ́n padà pè lẹ́nìí. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n Abdullahi náà pé Ọlọ́run á fún ọ lálàáfíà fún
Àmì Ọlọ́run.
àmì o.
àtàgbára Ọlọ́run wọn á dúpẹ́ fún kíákíá. Àwa náà àní sáré, Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmì àmì lágbára Ọlọ́run.
Mo kí girama ẹ̀yẹ Èkìtì, everybody, mo kí everybody, Mr. Akínọ́lá ẹ̀yẹ àkọ́kọ́, ẹ̀yẹ kejì, àdúrà ẹ̀yẹ kẹta báyìí kó pè tó ẹ kí tó wá pàṣẹ rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ ó yàtọ̀ ṣẹ́ ní Kàrímọ́. Alájíṣẹ́ ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni,
Hello.
à ń gbọ́ dáadáa.
Ó dà pé wọ́n ṣe pẹ̀lú Wùnmí. Stylishly, ó ń sọ ìfilọ́wọ̀ fún mi, but ó fún wa ní pass àwọn evidences kan tó pẹ́ bá ní sùúrù tó bá ń farabalẹ̀ gbọ́dọ̀ Kàrímọ́. Some weeks back, Kàrímọ́ sọ̀rọ̀ ẹ̀, ó ní tó bá pẹ́ Wùnmí gan ló pa ọkọ ẹ̀, kọ́ fún court láàyè láti prosecute ẹ̀. Number one nìyẹn. Ó tún sọ, ó ní tó bá pẹ́ lóòótọ́ ni ìyá àwùjọ mọ àlè
Bẹ́ẹ̀ni.
pé kí ẹ ò kọ́kọ́ pé Mohbad ti gbà kó tó kú, pé kò sọ síta, pé kó fi mí lọ́rùn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ni ó jọ ọ̀rọ̀ yẹn síta, ó ti mọ̀ pé àwọn ọlọ́pọ̀lọpọ̀ àtàtà máa digest ọ̀rọ̀ yẹn tó máa fi sọ̀rọ̀ against wọn.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n máa fi sọ̀rọ̀ against wọn.
But bẹ́ẹ̀ but mi wò ó ní wò pé tòun ló ń ṣe, ṣùgbọ́n ó ń fáwọn aláwọn evidences kọ̀ọ̀kan táwọn máa dì mú.
Bẹ́ẹ̀ni.
Náà ẹ tún wò tó wá jùlẹ̀ sí pé Mohbad ló kárùn wálé indirectly, ó mọ̀ pé Wùnmí oníṣekúṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n dẹ̀ mọ̀ pé tóun bá ju ọ̀rọ̀ yẹn síta, àwọn tó mọ̀ nípa sí yẹn pé Wùnmí so many times aṣáà níbi tó lọ treat àwọn disease tó ń kú.
Bẹ́ẹ̀ni, àwọn infection yẹn.
Bí òjò one or two person lọ, á mọ̀ nípa nǹkan tó ń ṣe. Ó mọ̀ pé tóun bá ju ọ̀rọ̀ yẹn síta before a week nísìn, ẹ̀rí bó tún ṣe máa spread, àwọn evidences kan tó máa jáde lórí nǹkan yẹn.
Bẹ́ẹ̀ni.
Because lórí ní àárọ̀ yìí, ó gbà pé mi ò kàn kí n follow àwọn bloggers yẹn ni. Àwọn kan sì sọ ó gbogbo tó wà ní ibẹ̀ yẹn ní group yẹn wọ́n tó 10, wọ́n ní àwọn ọmọ Wùnmí from day one pé olóṣò Wùnmí kì í ṣaṣẹ́wó kékèké, pé àwọn hookup ńlá ni àwọn dẹ̀ ní
Wow.
Àwọn ní group tí wọ́n ti ń ṣe hookup yẹn. Ìkan wá pé lady tó jẹ́ admin pé òun ti lọ search group yẹn padà pé wọ́n ti yọ image Wùmí kò mbẹ̀. Ìyẹn wá lọ pé kó báwọ̀ rí pé òun ti mọ̀ ká máa ṣe wípé òun ti save page yẹn sórí ọ̀dọ̀ òun àti fídíò tí wọ́n ti tọ́jọ́ ń wọ aṣọ ìhòòhò tó máa fi ń lọ ṣe pé òun ti save sọ́dọ̀ òun pé ọ̀ bá yọ ń bẹ̀ wípé tó bá yá òun láti publicize òun á publicize ẹ̀. So Kàrímọ́ mọ̀mọ́ máa fún wa pass ni, òun mi rò pé ó ń jà fún òun ni.
Bẹ́ẹ̀ni.
So èmi ò blame Kàrímọ́ o, kó keep on, kó máa sọ lọ, ó ń ràn wá lọ́wọ́ ni.
Láéláé. Bẹ́ẹ̀ni.
So nǹkan tí mi ní sọ̀rọ̀ yìí ni Aláàjì yẹn.
Ẹ ṣé gan ni Mr.
Ẹ ṣé gan sir. Yes sir.
Babatunde, ẹ ṣé gan ni sà. Wọ́n ní lámbà ni o, wọ́n ní lámbà ni.
Lamba lamba gidi ni DJ YK.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó.
Ẹ̀yìn mo rí pé ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan díje wá jẹ
Bàbá.
nígbà tá à ń retí kọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni. Mo ní a ti ní àfàbùlálà báyìí sìn.
Ibi tẹ́ wọ́n rí nìyẹn nígbà ibi tí oníblára
Bẹ́ẹ̀ni, a ti ní wọn. Ẹbí bàbá wa ló ní àwọn máa jẹ́ kó so wọ́n mọ́lẹ̀ báyìí káwọn máa fún wọn búlálà ni.
Mr. Abdullahi. Tó ẹ̀yin aláwẹ̀, ó kù díẹ̀ o, ó kù èèyàn méjì sí mẹ́ta sí i, ó kù èèyàn mẹ́ta tó máa pè wá sí i ká tó lọ sí abala taláwẹ̀. Ẹ kúrọ̀lẹ́ o
Ẹ kúrò lẹ́ sà.
Mr. Ṣeun rèé, ẹ káàbọ̀ sà.
Ẹ rọra sà.
Àtọ̀rọ̀ Wùmí, ọ̀rọ̀ Wùmí àtọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ó ń dàrú mọ́ra wọn, ta ni ká sọ fún parọ́
Ẹ kú ètò sà. Ẹ wo, gbogbo wọn náà ni jàre, gbogbo wọn náà ni. Mohbad ló ń wọnú wọn, òun ló rò wọn nínú pọ̀. So wọn mọ kọ́tà ṣe. Èní wọn máa sọ míì, ọ̀la èmi là tún máa gbọ́. Nísìnyí tó ti tó jẹ̀bi last time kọ́ ni Kàrímọ́ jáde ló sọ pé kinní kan kí Wùnmí lọ gbàgbé láàrin ara wọn, wọ́n tún bẹ̀rẹ̀ padà. So ó tún bẹ̀rẹ̀ sí sọ̀kan mi nísìnyí, ó ti tún gbé mi síta. So kátó ń jẹ nǹkan tó ń tà láti sọ so ibi tó bá tún bá yí tó wá tún máa lọ planning mi tó wá tún máa gbé wá because very soon tó máa fi tọ́lá sọ́tún láǹsìn ẹ máa gbọ́ pọ́n ti tó parí ìjà tó ti rẹ̀ tó máa fi tó next week sí ìmí náà tó máa gbé síta fún wa, wá tó fi ká máa bá yí.
Bẹ́ẹ̀ni.
So wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe bọ̀ èmi mọ̀ yìí pé nínú bọ́ ṣe ń pora wọn nínú pọ̀ yẹn, bọ́ ṣe rò pé bóyá pé ọ̀dẹ̀ làwa, so bọ́ ṣe ń pe àwa lọ́dẹ̀ yẹn, èmi mọ̀ yìí pé gbogbo ṣekúṣe, gbogbo nonsense tó ń perform yẹn, inú ẹ̀ lòtítọ́ ọ̀rọ̀ máa ti jáde táwa máa ti rí dìmú. Wọn ò ní mọ̀ ìgbà tó máa fi sọ ọkọ tó ṣẹlẹ̀, wọn ò ní, wọn á ti sọ tó gbàm kó tó rántí pé à
kan tó rántí.
Bẹ́ẹ̀ni.
ṣebí bẹ́ẹ̀ ni mo sọ fún Isa, ṣebí Kàrímọ́ sọ sí pé Wùmí ní Mohbad lárùn, ó máa Wùmí ó máa ń kó àrùn mọ́ Wùmí kíníkan kíníkan. Wùmí náà jáde síta, ó ní rọ́lá tó òun pa o, kíníkan kíníkan, òun ò ránṣẹ́ o, òun ò ṣe kíníkan. Ẹ bó ṣe máa sọ ọ́, ó lè jẹ́ Kàrímọ́ ló máa bọ́ síta lọ́jọ́ kan ló máa sọ pé Wùmí ló kún Mohbad pa o, kíníkan. Wùmí náà wá bọ́ síta pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
By mistake, by mistake.
Díẹ̀ díẹ̀ ni by mistake, bẹ́ẹ̀ ni bọ́rọ̀ máa ṣe jáde nìyẹn. Bọ́rọ̀ máa bọ́ ṣe máa ṣe ra wọn ṣe ra wọn ṣe ra wọn títí títí tó máa fi sòótọ́ ọ̀rọ̀ jáde nìyẹn.
Wow.
Ìyẹn ìyá Mohbad gan, anyway, ìyá yẹn gan náà, àmọ́ kó dà pé wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́, àbọ̀ ti gba Sunday lọ́wọ́ ẹ̀, ti gbé Sátidé lé lọ́wọ́ la fẹ́ sọ ni, because wọ́n ti pa ìyá yẹn, wọ́n ti yí ìyá yẹn padà, because mi ò kò sí béèyàn ṣe lè burú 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 tó, kò sí bí abiyamọ ṣe lè wicked tó, kò lè wicked tó bí Mohbad ṣe wicked tó yẹn.
Bẹ́ẹ̀ni o, wọ́n ti change, wọ́n ti swap wọn, wọ́n ti swap wọn.
Ọlọ́run, wọ́n ti change ìyá yẹn, wọ́n ti swap ìyá yẹn, wọ́n ti change ẹ̀ pátápátá. Ìyá yẹn kọ́, ìyá Mohbad gọ́gọ́ kọ́ nìyẹn. Ẹ máa wò ó, tọ́rọ̀ ẹ bá lójú tutọ́ tí gbogbo ẹ bá settle, tójú ìyá yẹn bá padà clear, ẹ máa rí ìyá yẹn kọ́ ló ń sọ̀rọ̀ bó ṣe wà, because wọ́n ti rà á. Ẹ rí pé bàbá Mohbad gan from beginning, wọ́n ti ra bàbá Mohbad, wọ́n ti ra iye ń gan, wọ́n ti ra iye ẹ̀. Tó o bá ṣe pé kú yẹn tó lọ wú padà, tó o bá lọ wú òkú yẹn padà, iye bàbá Mohbad gan ti lọ.
Wow.
Ó ti lọ, kò mọ nǹkan tó ń ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Òkú yẹn tó lọ wú padà, gbogbo nǹkan tó ń ṣe tán ní tó bá dé kò ríta mọ́, títí wọ́n padà wá ríta. Òun ló jẹ́ kí bàbá Mohbad gan jí sáyé padà.
Wọ́n padà fẹ́ gún wọn ni.
Òun ló jẹ́ kó jí sáyé padà. So bó ṣe jí sáyé padà yẹn nísìnyí, wọn ò lè tún dé mọ́. Wọ́n wá gbogbo ọ̀nà tó fẹ́ fi dé padà bọ̀, wọn ò rí dé mọ́. Wọ́n ti wí pé à kíní àwọn gan ó ti bọ́ mọ́ àwọn lọ́wọ́, kíní kan ti bọ́ mọ́ ọmọ yẹn mọ́ lọ́wọ́, kò ṣe rí ó ti rìn kọjá
Ó ti rù wọ́n jà.
Ọmọ yẹn ti travel wọjà.
yẹ pé bàbá Mohbad ti bọ́ mọ́ wọn lọ́wọ́. Bàbá Mohbad ti ìyá Mohbad yẹn gangan náà wá rí mú, wọn ti mú òun, wọn ti because ọ̀rọ̀ yẹn kò tiẹ̀ ṣe mí bákan bákan pé ọmọ tó gbé sínú oṣù di oṣù 9, iṣẹ́ tó ìkúnlẹ̀ tó ọjọ́ kan ṣoṣo, ọjọ́ kan ṣoṣo tó fẹ́ bí, kò tiẹ̀ wá rántí pé ọjọ́ kan tó fẹ́ bí yẹn tọ́lọ́ gba ẹ̀mí lẹ́nu òun fún ṣẹ́jú kan tọ́mọ yẹn fi jáde kó tó wá bẹ́ẹ̀ ni ẹ padà sí lára, kó tiẹ̀ ro yẹn. Mi ò rò wọ́n ti ra wọ́n ti change ìyá Mohbad, wọ́n ti change ẹ̀, but èmi mọ̀ pé tí gbogbo ẹ̀, because èmi mọ̀ pé tó gbogbo bá jẹ́ tọ́lọ́run, a máa rí ìdájọ́, àti ẹ̀ máa rí ni,
Láì ṣe phone case. Mo láì ṣe phone case.
Ẹ ṣe gan-an
Àmì
àti ẹ̀ máa rí ni, so gbogbo ẹ̀ máa padà.
ni. Ẹ ṣe Mr.
agbára Ọlọ́run.
Ṣeun.
Fún rẹ̀ sà.
Ẹ ṣe.